A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣekà. Ẹ̀yin ìyá àti bàbá mi, kẹ́ ẹ máa wò ó pé ohun Mass B tá à ń gbọ́ lè níyì, ó má yàtọ̀ sí tá a máa ń gbọ́ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ayọ̀ ló ṣubú lu ọpẹ́, torí pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà wa. Ẹ bá mi pín ètò yìí kó lọ viral, nítorí wípé ó máa ní ìtumọ̀. A sọ fún yín, a sọ pé àwọn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Emeritus Professor, bàbá wa Professor Adébánjí Akíntóyè, a sọ fún yín pé àwọn bàbá wa yìí wọ́n ń ṣiṣẹ́ àtàárọ̀ àtọ̀sán àtalẹ́ làwọn bàbá yìí fi ń ṣiṣẹ́ tí wọ́n ò sùn. Ṣé wá rí báyìí pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní dé iṣẹ́ wọn ládé? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ogun State Government wọ́n ti sign Ìṣẹ̀ṣe Day tí ò ṣẹlẹ̀ rí in the history of Yorùbá, kò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n látara iṣẹ́ ńlá táwọn bàbá yìí ń ṣe, wọ́n declare, wọ́n ṣe kí ni? Wọ́n declare, wọ́n jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá mọ̀ pé yes, nǹkan tá à ń sọ ó yé àwọn. Gbogbo wa náà dẹ̀ la mọ̀. Tẹ́ bá rántí dáadáa, kẹ́ máa rí i pé nígbà tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọ̀rìnkìlẹ̀ mìtìtì, ẹkùn ọkọ̀ Fúlàní májàsọ́lá, kówó kó bàbá dámì, Ìgbòho Òòṣà owó bàbá Yọ̀mídé, gbogbo wa la mọ̀ pé nígbà tí bàbá yìí tí wọ́n dìde tí wọ́n sọ pé òmìnira ló kàn, gbogbo wa la mọ̀ pé bàbá wa Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà Ogun State, àwọn ni first governor tó kọ́kọ́ support nǹkan tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo wa la mọ̀ pé àwọn ni wọ́n kọ́kọ́ support ẹ̀ kí Ṣèyí Mákindé náà tó bùlà ń bẹ̀. Tẹ́ bá rántí, ẹ rí i pé nígbà tí bàbá wa Chief Sunday Ìgbòho tí wọ́n lọ lé Saliu kúrò ní Gángan, tí federal government ń búramúramù, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, governor Ogun State, àwọn nìkan ló sọ pé yes, nǹkan tí ọ̀gbẹ́ni yìí ṣe, nǹkan táwọn nífẹ̀ẹ́ sí ni, pé kódà táwọn bá lè rí irú èèyàn bíi bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, táwọn bá lè rí irú èèyàn bíi tiwọn tó máa bá àwọn wọnú gbó àwọn táwọn kidnapper, táwọn Fúlàní ajínigbé apanilẹ́kúnjayé tí wọ́n ti sọ di ilé wọn, nínú àwọn á dùn. Kí ni bàbá yìí sọ̀rọ̀ yìí sí? Ẹsẹ̀kẹsẹ̀, tẹ́ bá rántí, ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń gbọ́ mi, ńṣe ló sáré pé meeting, wọ́n sáré pé meeting Nigerian Governors Forum àti South West Governors Forum. Wọ́n sáré pé meeting ni tí wọn kò sí kan tí wọ́n sọ sí Dàpọ̀ Abíọ́dún tán. Ṣùgbọ́n ẹ mọ̀, ẹni tó bá jẹ́ ẹni tó tí òun náà ti jẹ́, tóun náà ti jẹ́ lábẹ́ olóṣèlú, tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò níṣẹ́ míì, káwọn ò dẹ̀ fẹ́ jẹ́ kó ba tàwọn jẹ́, kí ló ṣe? Wọ́n yí òun padà, wọ́n yí òun padà o. Ìgbà tó máa yí òun padà, ọ̀hún náà àwọn ò pe bàbá wa Chief Sunday Igboho. Ṣùgbọ́n àwa ta mọ bó ṣe ń lọ, apanumọ́, a ò sọ kankan, nítorí a mọ̀ wípé gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá ló mọ òtítọ́. Gbogbo wọn ló mọ̀ pé nǹkan tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo wa la mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe yìí, nǹkan tó dára ni. So fúndìí èyí, gómìnà Ogun State ọ̀nà àwọn ò support wa mọ́ kinní kan kinní kan, but at the end of the day ńkọ́, ǹgbà tí wọ́n rí pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n rí pé kàkà kó rọ̀ lọ́mọ ìyá jẹ́ lára ọmọ ìyá jẹ́, ìṣe ló ń le sí i. Nígbà tí wọ́n ti wá rí nísìnyí wípé bàbá wa Chief Sunday Igboho, wọn ò fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá fi bẹ́ẹ̀ nìkankan ṣeré, gẹ́gẹ́ bí ẹ ti ṣe wò, Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ni wọ́n ti ń try láti ṣe nǹkan tó máa tu àwa ọmọ Yorùbá lójú, tá a máa fi sọ pé a ò ṣe Yorùbá Nation mọ́. Ṣùgbọ́n bàbá wa Chief Sunday Igboho, wọ́n dúró lé pé sẹ́ẹ̀ Yorùbá Nation yìí nìkan náà nìkan táwọn fẹ́, páwọn ò dẹ̀ fẹ́ kankan. Látara nǹkan bẹ́ẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún ló ti wò wípé kí lóun tún lè ṣe láti lè tu àwọn ọmọ Yorùbá lójú, kí wọ́n lè rí pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ kíníkan kíníkan. Kí ni Dàpọ̀ Abíọ́dún ṣe? Wọ́n declare August 8 gẹ́gẹ́ bí Ìṣẹ̀ṣe Day ní gbogbo ilẹ̀ Yorùbá. Fún ẹ̀yin tẹ́ ń sọ pé àwa tí a ti ń ṣe látọdún 3, kí la ṣe? Ara àwọn àṣeyọrí wa rèé o, because àwa Yorùbá Nation self determination, àwa la ṣe ìpìlẹ̀ kínní yìí, àwa dẹ̀ là ń push ẹ̀ up till now. Ẹni ẹgbẹ́ tẹ bá rí tàbí àwọn ìyá òkè ọ̀hún tí wọ́n ń fojoojúmọ́ tàn àwọn ọmọ Yorùbá, àwọn olórí tiwa ò ní tàn wá láéláé. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n jẹ́ kó yé wa pé àìtí gba ilẹ̀ wa. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n jẹ́ kó yé wa pé àìtí gba ilẹ̀ wa. Ṣùgbọ́n àwọn onírọ́, àwọn atúrọ́ tàbí èlùbọ́ tí wọ́n lè náwó sí nǹkan kan tí wọ́n ti ṣe lórí ìrìn àjò yìí, bí kò ń ṣe wípé kó máa fojoojúmọ́ tanra wọn, ẹ à ń bọ̀ wá gbé yín, ẹ à ń bọ̀ wá ṣe kinní kan. Irọ́ ló ń fojoojúmọ́ pa fún àwọn ọmọ Yorùbá. Kọ́mọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun. Pẹ̀lú eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe, ó jẹ́ kí àwa ọmọ Yorùbá kí a rí wípé àwọn èèyàn wa, wọ́n ti come back to their sense. Wọ́n ti rí wípé ọmọ tó bá fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀, ewu ń bẹ lóko ló ń gẹ́. Gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìlọrin báyìí nísìnyí, tó ṣẹlẹ̀ ní Kwara State. Àwọn àlejò tí a gbà mọ́ra, wọ́n ti fẹ́ sọra wọn donílé mọ́ wa lọ́wọ́. Ṣé bá ṣe fẹ́ káwọ́ gbéra lélẹ́yìí? Fúndìí èyí, màá gbà nímọ̀ràn fún gbogbo governor ilẹ̀ Yorùbá kí wọ́n nǹkan tó Ògùn State governor ń ṣe, kí gbogbo wọn tètè kí wọ́n lọ sign August 8 as Ìṣẹ̀ṣe Day ní gbogbo ilẹ̀ Yorùbá, so that káwọn Fúlàní lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá làwọn wà. Torí pé kí ni? Àwọn oníṣẹ̀ṣe ló kàn lénìí, tó bá yá ó lè kàn àwọn onígbàgbọ́ tó máa ní kò gbọdọ̀ sí ṣọ́ọ̀ṣì mọ́. Gbogbo wa gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ ìṣẹ̀ṣe ni. Ilẹ̀ Yorùbá dẹ̀ tún jẹ́ ilẹ̀ kan tó jẹ́ wípé kọ́lọ́hún fi àlùbáríkà sí tó pọ̀, látara wípé a kì í ṣẹlẹ́yàmẹ̀yà, a kì í ṣẹlẹ́sìnmẹ̀sìn. Ó máa wá dùn mọ́ wa bí bàbá wa Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Ogun State, ó máa dùn mọ́ wa nínú tí wọ́n bá bí wọ́n ṣe bá wa lo agbára wọn tí wọ́n fi stamp pé August 28 pé ó máa di Ìṣẹ̀ṣe Day káàkiri gbogbo Ogun State, látàbẹ́òkúta dé Rẹ́mọ, dé Ṣàgámù, dé Ṣàngó, dé gbogbo ibi tó dé gbogbo agbègbè, dé gbogbo ibi tó ṣà wà ní Ogun State, káàkiri gbogbo Ògùn. Bó ṣe lo agbára wọn láti lè stamp ẹ̀, a fẹ́ jẹ́ kó lo agbára wọn kí wọ́n fi stamp pé káwọn local securities kó máa gbé àwọn machinery weapons tó máa lè kápá àwọn tó ń jíyàn gbé, tó máa lè kápá àwọn tí wọ́n ń wọlé pààyàn. Nítorí pé kí ni? Àwọn tí wọ́n ń jíyàn gbé, tó bá máa dé, kẹ́ máa rí AK-47 lọ́wọ́ wọn, kẹ́ máa rí AK-49 lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ local hunter, kẹlòmíì wà nù wọn tó jẹ́ pé ṣakabùlà ló wà lọ́wọ́ ẹ̀, kẹlòmíì wà nù wọn tó jẹ́ pé two rounds ló wà lọ́wọ́ ẹ̀, táwọn kidnapper tí wọ́n dẹ̀ máa gbé bí 49 loader wá, tó máa gbé 47 loader wá, tó máa gbé 50 loader wá bá wọn. Kódà èmi gan máa ń gbé auto rounds wá bá wọn tó máa lọ ọta mọ́ gbogbo ọ̀hún. Ẹ̀yin náà ẹ wò ó, ṣẹ́ni tó gbé ṣakabùlà dání, ṣó lè fèsì ẹni tó gbé AK-47 dání? Ṣẹ́ni tó gbé ṣakabùlà dání, ṣó lè fèsì ẹni tó gbé revolver dání? So fún ìdí èyí, bàbá wa Prince Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kẹ́ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn local securities. Bó ṣe ń jí àwọn èèyàn gbé kò bójúmu rárá, torí pé kí ni? Wọ́n ti fẹ́ sọ Ogun State lẹ́nu. Ọmọ Ogun State dẹ̀ lèmi tèmi ń sọ̀rọ̀ yìí, so a ò gbọ́dọ̀ lajú wálẹ̀. Kò ń ṣògùn State nìkan o, gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin governor yòókù, ó máa dá tẹ́ bá lè emulate nǹkan tí bàbá wa Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ṣe yìí.
Kí gbogbo ẹ̀yin gómìnà yòókù kẹ́yìn náà kẹ́ mú ṣe, nítorí pé kí ni ó ṣe kókó. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa to ẹrù wálẹ̀. Ṣebí gbogbo wa a ti gbọ́ nǹkan tí àwọn olórí kílẹ̀ Haúsá tí wọ́n fi dá Àsárì Dokubo lóhùn. Gbogbo wa la ti gbọ́. Wọ́n ní àìmọ̀kan ló ń dààmú Àsárì Dokubo, pé Àsárì Dokubo ò mọ ìtàn Nàìjíríà ni, pé tó bá yẹ pé Àsárì Dokubo mọ ìtàn Nàìjíríà, ó máa mọ̀ pé ẹ̀yà kankan ò lè kúrò lára Nàìjíríà. Ó yẹ wá wò, ẹ̀yin òmùgọ̀ tí ẹ̀ ń tẹ̀lé àwọn ìyá onídọ̀tí, tẹ́ ń tẹ̀lé àwọn ìyá amukumẹ́kọ, tẹ́ ń tẹ̀lé àwọn ìyá tó jẹ́ pé gbájúẹ̀ ni wọ́n ṣe láti kékeré dàgbà, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn pẹ̀lú ọ̀rọ̀ táwọn Northern Elders Forum tí wọ́n sọ yìí, ṣé kò jẹ́ kẹ́ mọ̀ pé àwọn tó ń parọ́ fún yín pé àwọn ti gba orílẹ̀-èdè fún wa, ó jẹ́ kẹ́ mọ̀ nínú statement yẹn pé wọn ì tí gba orílẹ̀-èdè kankan fún yín? Torí pé tó bá pé wọ́n ti gba orílẹ̀-èdè ni, wọ́n á máa sọ fún Àsárì Dokubo wípé lẹ́yìn ẹ̀yà báyìí tó ti lọ, ẹ̀yà mi ò lè lọ mọ́. Wọn ò ní sọ pé ẹ̀yà kankan ò lè lọ. Bó tiẹ̀ jẹ́ pé àwa kan a mọ̀ pé irọ́ pọ́nbélé tó jìnnà sótìtọ́ òun ló ń sọ, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn gọ̀ṣú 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 ojoojúmọ́, gbogbo ìgbà là ń fi gbogbo ìgbà sọ fún yín wípé àwọn ará bíi wọn ò ní àǹfààní kankan, bó tilẹ̀ ń kó kéré mọ́, tí wọ́n lè ṣe fúnlẹ̀ Yorùbá. Àwa ọmọ Yorùbá la lè ṣera wa láǹfààní. Ẹnì kankan kò lè ṣe kankan níbì kankan táwa ọ̀dọ́ ò bá jáde síta. Gbogbo tí wọ́n ń sọ, ó yẹ inú ẹ̀ wò ó, ẹ ti bíbá ìwò ẹ wò ó, kí ọ̀rọ̀ yẹn má pọ̀ jù. Ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé, kí àwọn èèyàn mọ̀ wípé Ogun State Governor ó ti declare August 8, káwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá kí wọ́n mọ̀ pé lára iṣẹ́ tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, lára iṣẹ́ tí bàbá wa gbé dání nìyẹn, lára iṣẹ́ tí bàbá yìí dẹ̀ ń ṣe nìyẹn, ara àwọn àṣeyọrí tí àwa lè náwó sí nìyẹn. Wọ́n ti declare August 8 as Ìṣẹ̀ṣe Day, tó já sí wípé àwọn ariwo tá à ń pa, ó ti ń dé àwọn ibi tó jẹ́ kó dé. Àwọn ariwo tá à ń pa kàwọn fídíò tá à ń ṣe, ó ti ń débi tó jẹ́ kó dé. Torí ẹ̀ la fi sọ fún yín wípé kẹ́ máa bá wa comment any program tẹ́ bá ti rí tàwa tá jẹ́ true true Yorùbá Nation campaigner tá a ṣe. Ẹ máa bá wa comment sábẹ́ pé "We want Yorùbá Nation." Ẹ máa bá mi kọ comment sábẹ́ show eléyìí náà, ẹ máa kọ wípé "We want Yorùbá Nation, we want Yorùbá Nation, Yorùbá Nation is what we want, Yorùbá Nation is what we want." God bless Chief Sunday Igboho, God bless Professor Banji Akintoye, God bless Koiki Media, God bless Mass Burial, God bless Mass BTV, God bless Yorùbá land, God bless ìyá wa Ìyá Jagun, God bless ìyá wa Ṣọlá kò gbọdọ̀ kú. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn àgbáyé tí wọ́n ń wo ètò yìí kọ́ máa rí wípé yes, nǹkan tá à ń sọ ó ń yẹ ẹ̀yin tá tẹ́jẹ́ follower wa, because káwọn àjọ àgbáyé wọn ò gbédè tá à ń sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbédè tá à ń sọ. Translator ló máa gbà. Tó bá dẹ̀ gba translator, nǹkan tí yẹn bá sọ fún wọn ló máa gbọ́, látara wípé ẹni tó fẹ́ translate ẹ̀ gan, ó ṣeé ṣe káwọn ìjọba Nàìjíríà kí wọ́n ti fowó di lẹ́nu. Ṣùgbọ́n tẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kọ sí comment, "We want freedom, we want freedom, we want to be out of Nigeria," gbogbo bó ṣe ń jí wa gbé, gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣe, ẹ máa kọ sí comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel yìí, Mass BTV, Mass BTV. Ẹ fún wa ní super sticker, kẹ fún wa ní super chat. Ẹ̀yin náà, ẹ wo fídíò tí mo upload last yìí, tí bàbá tí wọ́n jí gbé, tó fìbọn fọ́ gbogbo ọwọ́ ẹ̀, tó fìbọn fọ́ gbogbo ẹsẹ̀. Ṣé bá ṣe fẹ́ continue rèé? Òmìnira nìkan ṣoṣo, àwa fún ara wa náà ni a lè sọra wa dòmìnira. Ẹnì kankan ò lè sọ wá dòmìnira níbì kankan. Gbogbo wa la jọ máa sowọ́ papọ̀, tájọ máa ṣiṣẹ́, tá máa dẹ̀ délẹ̀ ìlérí bògo tí ń jẹ́ tọ́lọ́run. Ṣé rí àwọn bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, iṣẹ́ làwọn bàbá yìí ṣe. Wọ́n fi lélẹ̀, wọ́n fi dúkìá wọn sílẹ̀, wọ́n fi ìyàwó sílẹ̀, wọ́n fi gbogbo nǹkan tí wọ́n ní láyé wọn sílẹ̀, wọ́n fi ń ṣiṣẹ́ fún àwa ọmọ Yorùbá. Kò wá pọ̀ jù Táwa náà bá ń share program yìí, tá à ń comment sí o, ẹ jẹ́ ká. Ó ṣe mí láàánú gan pé àwa ọmọ Yorùbá, àkàwa ọmọ Yorùbá, a ti nífẹ̀ẹ́ ká máa gbàbọ̀dè jù. Ẹ tún wo fídíò kan tó jáde lánàá. Tó bá possible, màá fi fídíò yẹn hàn yín kí tó kúrò orí program yìí. Àwọn ọmọ Yorùbá kan, ìjọba Nàìjíríà kó wọn jọ, wọ́n ní kó lọ sí Finland Embassy. Nígbà tí ìjọba Nàìjíríà tí wọ́n wá àwọn ọmọ Yíbò tó máa lọ bá wọn protest ní Finland Embassy tí wọ́n rí, torí pé káwọn ọmọ Yíbò ẹnu wọn kò, gbogbo wọn ni wọ́n ready fún òmìnira tó fẹ́ gbà. Wọ́n wá ọmọ Ìgbò, wọn ò rí. Ọmọ Yorùbá ni wọ́n padà kó, tí wọ́n kó lọ sí Finland Embassy, tí wọ́n lọ ń protest on behalf of àwọn Ìgbò pé wọ́n ń pààyàn nílẹ̀ Ìgbò, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ó ní ọmọ àlè ọmọ Ìgbò kan tí mo wá rí láàrin wọn. Tẹ́ bá rí, kẹ́ máa rí pé ó wọ kí ló máa ń pa àwọn jacket yìí náà o, kàwọn jacket tí àwọn engineer tí wọ́n máa ń lò ní site yẹn, reflective jacket, ó wọ̀. Ara àwọn tó ń bá China ṣiṣẹ́, ṣèbí nítorí ìdí táwọn Samuel Ekpa gbogbo wọn ṣe ń jà pé kó gbòmìnira nìyẹn, tí olórí burúkú ẹ kẹrù China yẹn tó ṣe kí ni, tó ń gbàbọ̀dé fún ọ̀rọ̀ Ìgbò. Anyway, títa àwọn Ìgbò tiẹ̀ fi bẹ́ẹ̀ kàn àwa, ìtó kàn àwa ni títí ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, torí pé a gbọ́dọ̀ gbòmìnira. Òmìnira nìkan ṣoṣo ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n lè fún wa tó máa jẹ́ kí inú wa dùn sí wọn. Ọ̀dọ́ a mọ̀ pé Ogun State, nǹkan tó Ogun State government ń ṣe yẹn, ká mọ̀ pé ó máa lọ́wọ́ àwọn bàbá Tinubu nínú àtọ́bàtọ́jọ́, fine, but ìyẹn ò, it is not enough. Òmìnira, ẹ dá wa sí ká máa lọ, ká ya kó lára Nàìjíríà. Bí wọ́n ṣe ń pa wá ti tó, bí wọ́n ṣe fojoojúmọ́ hàn wá léèmọ̀ ó ti tó. Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alogun Maseka. Odùduwà àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà tí ẹ fẹ́ gbé fún wa tàbí tẹ́ ní any information tẹ́ fẹ́ fún wa, ẹ ṣe voice note sí 08176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216, WhatsApp only. Ẹ pè wá, kẹ́ bá wa sọ̀rọ̀, kẹ́ jẹ́ kí a kájọ bára wa sòtítọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ pè wọlé, pé ẹ fẹ́ jẹ́ kó jẹ́ call, ẹ lè send the voice note, a máa bá yín.